Àkàndá mòde o. Àní ntọ́lọ́run ọba mi ò ní àṣẹ, ntọ́lọ́run ọba ò lè ṣe. Gbòrògbòdò bíi ogun jàlú àtòbí márànró àkèrè má ṣe èèyàn jẹ aṣòro ogun bíi igi ọ̀bọ̀ọ̀bọ̀. Ìlàrẹ́ ọmọ àtẹ̀lóògùn yégbè ewé kan mo pè ìgbéwé ló jẹ́ mi lórí ọlọ ọmọ akẹran nílàrẹ́ òṣòmùṣòmù ẹ̀yà ara àgbo àgbo ọmọ ìwọ̀n tó bà lérí àpáta ń tó bà lé gbògbàǹgbọ̀n ẹ̀kú lé o. Àkàndá tèmi dèwọ̀ ló tù ú fẹ̀ oṣó ò gbọ́dọ̀ fọ̀pọ̀ ọwọ́ ẹ̀ kàn mí. Àkàndá mo ní tèmi dèwọ̀ ló tù ú fẹ̀ àjẹ́ ò gbọ́dọ̀ fọ̀pọ̀ ọwọ́ ẹ̀ kàn mí o, torí mo ti dọmọ tẹ́wọ́gbàdé àyà ọlọ́fin, mo dọmọ Ajíbọ́lá ẹ̀dùn ọ̀rọ̀ ló tù ú fẹ̀. Ẹnikẹ́ni tó bá robi sẹ́mi Àkàndá lágbára Elédùà, onítọ̀hún ò ní jèrè ọmọ o. Àkàndá ohun tí mo gbédè lónìí mo pè lómi ata tí mo fẹ́ dà lé gbogbo àwọn awùwà ìbàjẹ́ tí ń bẹ nílẹ̀ Yorùbá lórí. Àwọn ọmọ àlè tí Yorùbá ní tó ṣe pé tara wọn nìkan ni wọ́n ń dù. Àwọn tí ń torí ẹ̀sìn, àwọn tí ń torí òṣèlú balẹ̀ Yorùbá jẹ́, àwọn tí ń jayé bámúbámú mọ́yó, èmi ò mọ̀ bọ́yá ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Àwọn tó ṣe pé wọ́n ní owó tí wọ́n lè fi lọ ìlú òyìnbó bí wàhálà bá ṣẹlẹ̀. Wọ́n ní owó tí wọ́n lè fi kó ọmọ wọn àti ìyàwó wọn kúrò lórílẹ̀‐èdè tá a wà yìí bí làásìgbò tàbí wàhálà kankan bá bẹ́ sílẹ̀. Irú wọn wàá máa fi ọ̀rọ̀ ẹnu, wọ́n máa fi ẹ̀sìn bojú, wọ́n máa fi òṣèlú bojú láti máa dá wàhálà álẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn aráàlú wa ni ò sì ní làákàyè tó ṣe pé ṣe ni wọ́n máa ń tẹ̀lérú àwọn tá à ń wí. Kí lóhun tó fa ohun tí mo gbé dé lónìí? Òun ni awuyewuye tó bẹ́ sílẹ̀ lórí pé ẹ̀yìn àwọn gómìnà tí ń bẹ nílẹ̀ Yorùbá àti àwọn akọni, àwọn bàbá wa, àwọn ènìyàn ńláńlá lókè òkun tó ṣe pé wọ́n jẹ́ ọmọ Yorùbá, bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀, tí wọ́n fi ikùn lukùn, tí wọ́n fi ohùn ṣọ̀kan bó yẹ kí Yorùbá dá àjọ ààbò ara ẹni làbò lúlẹ̀ tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn. Èyí táwọn ẹ̀yà kan lórílẹ̀‐èdè yìí tí wọ́n dìde pé láì àwọn ò gbọ́dọ̀ gbọ́ ohun tó jọ bẹ́ẹ̀. Mo sì fẹ́ ó yé wa pé bá a bá fojú inú wò ó, a rí i pé àwọn ẹ̀yà yìí, àwọn gan-an ní ń bẹ nídìí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn gangan ní ń dá wàhálà lẹ̀ tó ṣe pé wọ́n ń dá àwọn ènìyàn lọ́nà. Púpọ̀ wọn ló ṣe pé wọ́n fipá bá àwọn ọmọ wa tó jẹ́ ọjọ́ ọ̀la wa sùn, tí wọ́n ń bà àwọn ọmọ ọlọ́mọ láyé jẹ́. Wọ́n ti wá mọ̀ pé bá a bá lè rí ohun tá a pè ní Àmọ̀tẹ́kùn yìí ṣe, ẹ̀yìn Yorùbá ti bọ́nu. Ó túmọ̀ sí pé ìran Yorùbá ti bọ́ lóko ẹrú wọn. Ó túmọ̀ sí wípé gbogbo iṣẹ́ ibi tí wọ́n wá ń ṣe nílẹ̀ Yorùbá, wọn ò ní lè rí ṣe mọ́. Ó túmọ̀ sí pé bí wọ́n ti ń wọnú igbó, gbogbo inú igbó tí ń bẹ nílẹ̀ Yorùbá, tí wọ́n ń tibẹ̀ wá sáàrin ìgboro láti ṣiṣẹ́ ibi, ó wọ́n ti mọ̀ pé irú gbogbo nǹkan ò ní ṣẹlẹ̀ mọ́. Ìdí nu tí wọ́n fi ń gbógun ti ohun tá a pè ní Àmọ̀tẹ́kùn yìí o. Àmọ́ ohun tó wá bani nínú jùlọ òun ni tàwọn kan tí wọ́n kóra wọn jọ pọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n fi ẹ̀sìn bojú lórúkọ ẹ̀sìn, tí wọ́n fẹ́ ba ohun táwọn kan gbé kalẹ̀ yìí jẹ́ o. Wọ́n pera wọn ní Ọ̀ṣun State Muslim Community, ìyẹn lábẹ́ alága wọn Alhaji Mustapha Ọ̀làwùyí àti ẹ̀yìn akọ̀wé wọn Hazeem Ọlápàdé. Wọ́n ní àwọn ń tà wọ́n o, àwọn ò fọwọ́ sí ohun tí ń ṣe Àmọ̀tẹ́kùn torí pé àwọn gba ẹ̀sìn mùsùlùmí. Ẹ dákun, sáwọn nìkan ní ń ṣẹ̀sìn ni? Kí ló dé táwọn kan ń ṣẹ̀sìn tí wọ́n pé àwọn ń ṣẹ̀sìn? Níbo làwọn àjọ OSMC yìí ń wà nígbà táwọn aráabí tí wọ́n ń fipá báwọn ọmọ wa sùn? Níbo làwọn àjọ OSMC yìí wà nígbà táwọn aráabí tí wọ́n ń dá àwọn èèyàn lọ́nà, tí wọ́n ń dẹ́mi àwọn èèyàn légbodò? Kí ló dé tẹ́ ẹ̀ jáde nígbà náà kẹ́ ẹ bẹ́ sójú pópó pé ẹ fẹ́ máa ṣọ́de? Bó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń ṣẹ̀sìn tẹ̀sí gbọ́gbọ́lúwọ̀ Ọlọ́run ọba gbọ́, kí ló dé tẹ́yìn náà ò ṣakitiyan nígbà náà?
Àìmọye àwọn àáfàá ńláńlá, àwọn aláàjì ńláńlá tọ́lọ́run bá mi gbà fún, tó ṣe pé wọ́n ka Alukurani, wọ́n sì mọ ìtumọ̀, tí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé ogun ìtàjẹ̀sílẹ̀ yìí tó gẹ́. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ pé ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ lẹ́yìn mọ̀ pé sílẹ̀ ń ṣẹ̀sìn. Ẹ pera yín ní Ọ̀ṣun State Muslim Community, ẹ pé ẹ fọwọ́ sí ohun tí ń jẹ́ Àmọ̀tẹ́kùn. Kí ló tiẹ̀ dé tó ṣe pé púpọ̀ ń lọ máa lè táwọn Yorùbá ní àjọ ààbò ara ẹni làbòlú, tó ṣe pé àwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun gan tí wọ́n fi ọwọ́ sí, tí wọ́n fi gbogbo ara sí pé ẹ̀yìn a gbọ́dọ̀ dẹ́kun gbogbo ìṣekúpani tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin wá fi ẹ̀sìn bojú, ẹ pé ẹ fọwọ́ sí i. Ẹ̀yin ó túmọ̀ sí pé ẹ ní nǹkan míì gbà lẹ́yìn rẹ̀ nu o, àbí ká pé ẹ̀yin náà ẹ náwó sí iṣẹ́ ibi tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Torí bí èèyàn yìí bá ṣe ọmọ àlè, bí èèyàn yìí bá ṣe ẹni tí ẹ̀jẹ̀ ò jọ lójú, bí èèyàn yìí bá ṣe ẹni tí ẹ̀mí èèyàn ò jọ lójú, só yẹ kó máa fi ohun tí ń ṣe ètò ààbò kó máa fi ṣeré? À ń sọ̀rọ̀ ẹ̀mí, à ń sọ̀rọ̀ ààbò, ẹ̀yin ń sọ̀rọ̀ ẹ̀sìn. Kí tiẹ̀ ní ń ṣẹ̀yìn gan-an? Sẹ́yìn nìkan lẹ̀ ń ṣẹ̀sìn ni? Àìkà ìmọye àwọn èèyàn tó ṣe pé wọ́n jẹ́ mùsùlùmí tí ń tà ń sọ yìí tó ká lára. Ẹ dákun o, mo bẹ̀ yín ni. Ẹ wò, bẹ́ẹ̀ bá fẹ́ kí ẹ̀jẹ̀ gbogbo àwọn aláìṣẹ̀ táwọn ará bíi tìrán lọ sálákejì ó bí yín, bẹ́ẹ̀ bá fẹ́ kí àwọn alálẹ̀ ó bí yín, ẹ gbọ́dọ̀ tako àgbékalẹ̀ rere yìí o. Bẹ́ẹ̀ bá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó dẹ̀yìn kọ yín, bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lọ́run ọba gan ó bínú sí yín, ẹ ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá ká dẹ́kun à ń ṣekú pani, à ń tàjẹ̀ ẹ́ lẹ̀. Àbẹ́yìn gan mọ̀ pé Ọlọ́run ọba tá à ń sìn kò fẹ́ kí èèyàn ó máa pa èèyàn ẹgbẹ́ ẹ̀ ni? À ń sọ̀rọ̀ ààbò, ẹ̀yin ń sọ̀rọ̀ ẹ̀sìn, kí ni ń ṣe yín gan-an? Àwọn tó sì pé ẹ̀yìn àwọn ò fọwọ́ sí ìyẹn lókè ọ̀yà lọ́hùn tí wọ́n yé wọn o. Wọ́n ní ohun tí wọ́n fẹ́ ṣe o, wọ́n sì ní ohun tí wọ́n fẹ́ gbà ń bẹ̀. Ẹ̀já gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan o. Ọ̀rọ̀ ààbò ńlá ń sọ, ọ̀tọ̀ ń lẹ̀sìn, ọ̀tọ̀ lọ̀rọ̀ ààbò. Àbí ń bo lẹ́wà látọjọ́ yìí tí wàhálà ń ṣẹlẹ̀? Ẹ dákun o, ẹ ṣọ́ra yín gidigidi. Àkàndá mo wí yìí náà o. Ẹni tó bá wá robi sẹ́mi Àkàndá, torí ohun tí mo sọ yìí, lọ́lọ́ Ọlọ́run ọba, lọ́lá àwọn alálẹ̀ tó tẹ̀lé Yorùbá dó, onítọ̀hún ò ní jèrè ọmọ, kò sì ní kú síbi tí aṣọ rẹ̀ wà. Ó dàbọ̀.